Ìwọ ni Olúwa, Jehovah, ìwọ ni Olúwa, ọba rere, ìwọ ni Olúwa, Jehovah, ìwọ ni Olúwa, ọba wa, ìwọ ni Olúwa, Jehovah, ìwọ ni Olúwa, ọba gidi, ìwọ ni Olúwa, Jehovah, ìwọ ni Olúwa, ọba rere, ìwọ ni Olúwa, Jehovah, ìwọ ni Olúwa, ọba wa. Ìwọ ni Olúwa, Jehovah, ìwọ ni Olúwa, ọba wa. Ìwọ ni Olúwa, Jehovah, ìwọ ni Olúwa, ọba gidi, ìwọ ni Olúwa, Jehovah, ìwọ ni Olúwa, ọba rere, ìwọ ni Olúwa, Jehovah, ìwọ ni Olúwa, ọba ńlá, ìwọ ni Olúwa, Jehovah, ìwọ ni Olúwa, ọba wa, bàbá wa Jésù, Olúwa wa Jésù, ẹ gba ọpẹ́ wa. Ní àárọ̀ yìí, ọjọ́ 17 oṣù kọkànlá 2022, Ọlọ́run ẹ gba ìyìn wa, ẹ gba ọpẹ́ wa, ẹ gba ìyìn wa, torí pé ẹ̀yin ni Ọlọ́run wa, ẹ̀yin ni bàbá wa, a gbé yín ga, ẹ̀yin ni alátìlẹ́yìn wa, ẹ̀yin lẹ̀ ń ṣẹ́gun kógun tó dé, ẹ̀yin lẹ̀ ń bí ogun, ẹ̀yin lẹ̀ ń gbọ̀nà mọ́ta lọ́wọ́ lórí ọ̀rọ̀ ayé wa, ẹ̀yin lẹ̀ jẹ́ kí ìlù tí ọ̀tá ń lù ó dún fún wa jó. Ọlọ́run á gbé yín ga, ẹ gba ọpẹ́, ẹ gba ìyìn títí ayé la ó máa yìn yín, tá a máa dúpẹ́. Ẹ̀yin ni Olúwa, Jehovah, ẹ̀yin ni Olúwa, ọba rere, ẹ̀yin ni Olúwa, Jehovah, ẹ̀yin ni Olúwa, ọba gidi. A kí gbogbo àwa dádì àti mọ́mì nílé lóko níbi gbogbo tí a wà tí a ti lè máa gbọ́ ohùn ọ̀rọ̀ Ọlọ́run yìí. Ìbùkún Ọlọ́run àti ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ rẹ̀ yóò máa bá yín gbé lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní tí í ṣe ọjọ́ 17 oṣù kọkànlá 2022 là ń rí nínú ìwé Joshua orí 24, 24, ẹsẹ̀ 15, verse 15, tí ó kà báyìí pé bí ó bá sì ṣe búburú ní ojú yín láti sin Olúwa, ẹ̀yin ẹni tí ẹ̀yin ó máa sìn ní òní, bí òrìṣà wọn ni tí àwọn bàbá yín tí ó wà ní ìhà kejì odò tí ń sìn, tàbí àwọn òrìṣà àwọn Ámórì ní ilẹ̀ ẹni tí ẹ̀yin ń gbé. Ṣùgbọ́n bí ó ṣe ti èmi àti ilé mi ni, Olúwa ni àwa ó máa sìn. Èmi náà wí pé bó ṣe ti èmi àti ilé mi ni, Olúwa Jehovah ni àwa ó máa sìn. Dádì àti mọ́mì, kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a rán sí wa ní àárọ̀ yìí ni pé yan ẹni tí ó máa sìn. Yan ẹni tí ó máa sìn. Ọ̀rọ̀ yìí ó jẹ́ ara ọ̀rọ̀ ìkẹyìn èyí tí Joshua sọ fún àwọn ọmọ Ísírẹ́lì láti wẹ ara ẹ̀ mọ́, wípé láti jẹ́ kó yé wọn wípé ó kù sí wọn lọ́wọ́, àti láti jẹ́ kó yé wọn bí Ọlọ́run ti dára sí wọn tó. Nínú ara àwọn ọ̀rọ̀ tí Joshua sọ, ó ní eléyìí pé kí wọ́n yan ẹni tí wọ́n máa sìn. Pé wọ́n ti rí wípé gbogbo ìlérí tọ́lọ́run ṣe lọ́lọ́run mú ṣẹ. Ibi tó lòun ò mọ̀ dé, ó ti mọ̀ débẹ̀. Gbogbo nǹkan báyìí Ọlọ́run ṣe pé ọ báyìí ní ìsìn pé ẹ̀yin ẹni tẹ́ ẹ̀ bá máa sìn, bóyá Ọlọ́run ni tàbí òrìṣà, ó ti dára fún wa. Jẹ́ kí a sáré wo kókó ọ̀rọ̀ tí a rán sí wa yìí ní abẹ́ ìsọ̀rí mẹ́ta. Ìsọ̀rí àkọ́kọ́ ni ìpè láti yan ẹni tí a ó máa sìn. Ìsọ̀rí èkejì ní ipa tó wà níkàáwọ́ wa láti yan ẹni tá a máa sìn. Ìsọ̀rí ẹ̀kẹta ni ìpín nípasẹ̀ yíyan ẹni tá a máa sìn. Ó ti dára fún wa. Ní ìsọ̀rí àkọ́kọ́, ìpè láti yan ẹni tí a ó máa sìn. Dádì àti mọ́mì, bí Joshua ti ṣe sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, bẹ́ẹ̀ náà ni ẹ̀mí Ọlọ́run ń ké tantan láti ẹnu àwọn ìránṣẹ́ rẹ̀ wípé kí àwa náà yan ẹni tá a máa sìn. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀pọ̀ ọgbà ló ṣe wípé àwọn ènìyàn ń sin nǹkan tí wọn ò mọ̀? Ẹlòmíràn sọ pé ó ń sin Ọlọ́run, Olúwa Ọlọ́run ń bẹ, òrìṣà ń bẹ, ẹ̀mí ara ń bẹ, àwọn ẹ̀mí àìmọ̀ ń bẹ. Ṣùgbọ́n ibi tí nǹkan tí a fi lè sọ fún wa wípé yan ẹni tó mọ̀ ọ́n sìn. Kì í ṣe gbogbo àwọn tí ń sọ pé Olúwa Olúwa ní ń sin Olúwa. Ọ̀pọ̀lọpọ̀ ló ṣe wípé Olúwa tiwọn èṣù ni, òrìṣà ni, ẹ̀mí ara ni, ẹ̀mí àìmọ́ ni. Ojúlówó Olúwa ẹyọ kan ló wà, Jésù Kristi náà sì ni.
Torí náà ń sọ fún wa wípé ìyẹn ẹni tó bá máa sìn, bóyá Jésù Olúwa ló máa sìn ni, tàbí àwọn òrìṣà, òrìṣà orílẹ̀-èdè mìíràn tí wọ́n máa ń lọ bọ lọ́dọọdún, òrìṣà orílẹ̀-èdè tó ṣe wípé àwọn òrìṣà tí wọ́n máa ń kọ́ èdè elédè láti fi sìn. Ó ní ìyẹn ẹni tó bá máa sìn lénìí, bóyá ẹ̀mí ara sí ni. Yàtọ̀ sí ẹ̀mí òrìṣà, àwọn kan tó ṣe pé ẹ̀mí ara ní ń darí wọn, ẹ̀mí ara lolúwa wọn, ẹ̀mí ara ní ń ṣe atọ́kùn ayé wọn. Wọ́n ṣùgbọ́n àwọn náà mọ̀ wípé Olúwa làwọn ń sìn. A sọ fún wa lónìí pé ìyẹn ẹni tó máa sìn. Àwọn mìíràn sì ń bẹ tó ṣe pé ẹ̀mí àìmọ́ ni wọ́n ń sìn. Àwọn ẹ̀mí bíi ìfẹ́kúfẹ̀ẹ́ owó, ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ìfẹ́ ayé, àwọn ẹ̀mí tí wọ́n ń sìn nìyí. Lónìí à ń sọ fún wa nínú ó wá jẹ́ pé Olúwa Ọlọ́run ń bẹ, òrìṣà ń bẹ, ẹ̀mí ara ń bẹ àti àwọn ẹ̀mí àìmọ́. A wá sọ fún wa wípé ìyẹn ẹni tí wọ́n bá máa sìn, bóyá Ọlọ́run tó dọ̀run àtayé ni tàbí òrìṣà tí àwọn èèyàn gbé kalẹ̀ nínú ìmọ̀ ara wọn, tàbí ẹ̀mí ara èyí tá a jogún, tàbí àwọn ẹ̀mí àìmọ́, ìyẹn ẹni tí ó bá máa sìn lónìí. Ní abala ìkejì nìyí, a bọ́ sí abala ìsọ̀rí kejì. Èyí ni ipa tó wà níkàáwọ́ wa láti yàn. Dádì àti mọ́mí, arákùnrin àti arábìnrin, ǹjẹ́ ẹ mọ̀ wípé ara tí Ọlọ́run fi dá wa tó sì pè wá ní ènìyàn ni wípé a lè yan tó bá wù wá. Ipa tiwa ó ní, ó wà níkàáwọ́ tiwa. Joshua ló sọ fún àwọn èèyàn yìí, kò lè yàn lé wọn lọ́wọ́, ṣùgbọ́n ń bẹ ní ìkáwọ́ olúkúlùkù láti yan tó bá fẹ́. Tí ojúṣe Ọlọ́run ni láti fi ọ̀nà hàn àti gbó. Ojúṣe tiwa ni láti yàn tá a bá fẹ́. Sọ́nà láàyàn ni àbí gbó, ṣòkùnkùn láàyàn ni àbí mọ́lẹ̀, ìkorò láàyàn ni àbí adùn, gíga láàyàn ni àbí lílọ sílẹ̀. Ó pé yan ẹni tó bá máa sìn. Ipa ó ń bẹ ní ipa ènìyàn, ó wà ní ipa ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, dádì àti mọ́mì, láti yan ẹni tẹ́ ẹ bá fẹ́ láti máa sìn, láti yan ibi ọ̀nà tẹ́ ẹ bá fẹ́ láti tọ̀. Bóyá ọ̀nà tóóró ni tàbí ọ̀nà gbòòrò, ọ̀nà àgbélébú ni àbí ọ̀nà gbogbo ayé, pé yan ẹni tó bá máa sìn. Ó wà ní ìkáwọ́ wa láti yan ẹni tá a bá máa sìn. Wọn ì yàn léèyàn lọ́wọ́, ó wà ní ìkáwọ́ wa. Ìkáwọ́ wa. Bọ́lọ́run ti dá ènìyàn ní ó ní agbára láti yàn ẹni tó bá máa sìn. Yan ẹni tó máa sìn lénìí, a pè ọ́ fún ipa tiẹ̀ náà sì ni. Ọlọ́run máa ń ṣe ìrànlọ́wọ́ láti fi ọ̀nà àti igbó hàn, láti fi òtítọ́ àti irọ́ hàn, láti fi dúdú àti funfun hàn. Yóò wá sọ wípé yan tó bá fẹ́ ná méjèèjì, olójú, olétí, ọgbọ́ràn, ọlẹ́nu, ó sì lọ́pọlọ. Ọlọ́run ti dá ènìyàn dáa ju gbogbo ohun tó ní, gbogbo ohun tó dá sórí ilẹ̀ ayé lọ. Torí náà ló fi àjọba lé wọn lórí. Torí náà ní agbára, ó dá wa pẹ̀lú agbára láti yàn. Torí náà la ṣe pè wá ní ènìyàn, ẹni tó agbára ń bẹ fún nínú rẹ̀ láti yan tó bá fẹ́. Torí náà ipa yín ni láti yàn. Ọlọ́run lẹ́sìn ni, àbí òrìṣà, àbí ẹ̀mí ara, àbí àwọn ẹ̀mí àìmọ́. Ọ̀pọ̀lọpọ̀ ní í sin òrìṣà tí ń pè ní Olúwa, tí ó sì mọ̀ pé kì í ṣe Olúwa ló ń sìn. Ọ̀pọ̀lọpọ̀ ní í sin ẹ̀mí ara tí pé ẹ̀mí ara ní ń darí wọn, pé yóò sì ń darí wọn lọ sí ọ̀run àpáàdì tí wọn ò sì mọ̀, tí wọ́n ń pè ní Olúwa. Ọ̀pọ̀lọpọ̀ ní í sin ẹ̀mí àìmọ́ bí àfi ayé, ìfẹ́ owó, ìfẹ́kúfẹ̀ẹ́ tó ṣe pé ní jẹ́ Ọlọ́run wọn. Ẹ mọ̀ pé gbogbo nǹkan téèyàn bá ti jọ̀wọ́ ara rẹ̀ fún láti pé kó máa darí èèyàn, láti pé kó máa tọ́ èèyàn, téèyàn ń gbọ́ tiẹ̀, òun ni Olúwa èèyàn lè yàn yàn. Ta ni Olúwa rẹ? Ṣé òrìṣà ni? Àbí ẹ̀mí àìmọ́? Àbí ẹ̀mí afẹ́ ayé? Àbí ẹ̀mí ara? Àbí Jésù Olúwa gangan? Ó bọ́ sí abala ìsọ̀rí kẹta. Èyí ni ìpín nípasẹ̀ yíyàn. Ǹjẹ́ ẹ mọ̀ pé agbára ń bẹ nínú n tá a bá yàn? N tá a bá yàn ní ó sọ irú ìpín tí ó jẹ́ tiwa. Ohun tá a bá yàn ní ó sọ irú ìpín tí ó jẹ́ tiwa. Ẹ wo Ádámù fàpẹẹrẹ. Ádámù yàn láti jẹ èso, ó sì di ẹlẹ́ṣẹ̀. Ìpín, ó yan ìpín láti di ẹlẹ́ṣẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. Káínì náà bẹ́ẹ̀ ni. Ó yàn láti pa àbúrò rẹ̀ Ébẹ́lì, ó sì di gba ìpín láti di olórí àwọn apànìyàn àti apààyàn àkọ́kọ́ lórí ilẹ̀ ayé. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni àwọn ìran Nóà, a fi ọ̀nà hàn wọ́n, a fi oríṣiríṣi hàn wọ́n, a sì fi igbó hàn wọ́n. Wọ́n yàn láti kọtí ikún, láti má gbọ́ràn. Èyí sì mú kí wọ́n yan ìpín Láti fi pé ká fi omi pa wọ́n rẹ́. Bẹ́ẹ̀ ni. Mélòó mo fẹ́ sọ nípa Gèhásì? Ó yàn ojú, ó yàn láti máa ní ojú kòkòrò. Ó sì di adẹ́tẹ̀ àtìran rẹ̀. Ó ní ìpín adẹ́tẹ̀. Ẹ wo Júdásì, ó tẹ̀lé Jésù. Jésù tún sọ pé ẹni báyìí ni ó dà mí, ni ó dà mí, láti mú kí ó lè kíyèsí, kí ìpinnu yẹn ó lè yí dànù. Ṣùgbọ́n ó yan ìpín tiẹ̀, ó yan ipa rẹ̀. Ipa yẹn sì rí tó yàn ni láti wí pé kò ń fi Jésù hàn. Ayò, ó sì wá sọ di ẹni ègún títí ayé. Ẹ wò Lọ́ọ̀tì, fúnra ẹ̀ ló yàn. Ábúráhámù sọ fún wípé ilẹ̀ ní wájú wa tí gbogbo ẹ̀ lọ, ìyàn tó ọba fẹ́. Ó sì yan agbègbè Lọ́ọ̀tì. Ẹ wo ìpín rẹ̀, ẹ wo bí ìpín rẹ̀ ti rí. Rúùtù ńkọ́, ó ń sọ fún wa, ntọ́ ọba yàn, tọ́ ọba yàn lónìí ni ó sọ bọ́lá rẹ̀ ó ti rí o. Ntọ́ ọba yàn ní ìsìn ni ó sọ bí àkókò tí ń bọ̀ yóò ti rí. Ìpín rẹ̀, ipa ìpín rẹ̀, ó jẹ́ àbájáde ntọ́ ọba yàn. Bẹ́ẹ̀ ni, ìpín nǹkan tí ó ṣẹlẹ̀ sí ọ, àbájáde ntọ́ ọba yàn ni. Nítorí náà la sì sọ fún ọ wípé yẹn ni tó máa sìn. Rúùtù, ó yàn láti tẹ̀lé Naomi lọ sí ìlú Jerusalem, pàápàá sí Bethlehem. Ó sì wá di, ó yan ìpín láti di ìyá àwọn ọba. Ṣùgbọ́n ìkejì rẹ̀, ó yàn láti padà sí ìlú wọn, a sì gbọ́ orúkọ rẹ̀ mọ́. Ó lé orí igi àgbélébùú, ó yàn láti gba Jésù. Ó yàn láti gba Jésù. Nítorí náà ló ṣe pé olè tí a, olè kejì, òun yàn láti kọ Jésù. Ẹ wo ìpín àwọn méjèèjì. Jésù sọ fún èyí tó yàn láti gbà, ó ní lónìí ló bá mi dé Paradísì. Ṣùgbọ́n èyí èkejì kò bá lọ síbẹ̀. Ìpín yín, dádì àti mọ́mì, ìpín yín ó ní í ṣe pẹ̀lú ntẹ́ ẹ bá yàn. Àyànmọ́ yín ó ní í ṣe pẹ̀lú nǹkan tẹ́ ẹ bá yàn. Ntẹ́ ẹ bá yàn ni ó sọ bí ó ti rí. Mo gbàdúrà ní àárọ̀ yìí wípé bẹ́ẹ̀ ti gbọ́rọ̀ yìí, ipa agbára láti yàn, oore ọ̀fẹ́ láti yàn, láti yan ipa rere lórúkọ Jésù kó wọnú ayé yín lọ. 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 Ìrànlọ́wọ́ láti yan ipa rere lórúkọ Jésù ó yẹ gbà. Ìrànlọ́wọ́ Ọlọ́run láti yan ipa rere lórúkọ Jésù ó yẹ gbà. Ìrànlọ́wọ́ láti yan ipa rere lórúkọ Jésù ó yẹ gbà. Ìrànlọ́wọ́ láti yan ipa rere ní orúkọ Jésù ó yẹ gbà. Lórúkọ Jésù Kristi, ìrànlọ́wọ́ láti yan ipa rere ní orúkọ Jésù ó yẹ gbà. Ẹ ní yan ipa búburú, Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ẹ rí àánú Ọlọ́run gbà lórúkọ Jésù. Ẹ̀mí tí ronúpìwàdà tí yan ipa rere kó wọnú ayé yín lọ. Ẹ ní yan ipa búburú sẹ́. Mo gbàdúrà fún ìdáwọ́lé Ọlọ́run nínú ayé gbogbo ọkàn tó ń gbọ́. Lórúkọ Jésù, ẹ gba ìdáwọ́lé Ọlọ́run fún oore ọ̀fẹ́, fún ìrànlọ́wọ́, fún àtìlẹ́yìn. Ẹ gba ìdáwọ́lé Ọlọ́run. Ẹ gba ìdáwọ́lé Ọlọ́run. Ẹ gba ìdáwọ́lé Ọlọ́run. Ayé yín kò ní wà bákan náà. Lórúkọ Jésù, ẹ ní yan ipa búburú. Ẹ ní yan ipa búburú. Ẹ ní yan ipa búburú. Ẹ lè yan ipa rere lórúkọ Jésù. Ẹ lè yan rere ní orúkọ Jésù. Ẹ lè yan Olúwa. Ẹ lè yan Olúwa. Ẹ lè yàn láti máa tẹ̀lé. Ẹ lè yàn láti ṣẹ́ra fún. Ẹ lè yàn láti gbé àgbélébùú lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni kó rí. Oore ọ̀fẹ́ rẹ̀ wọnú ayé yín. Agbára rẹ̀ wọnú ayé yín. Ayé yín ò tún rí bákan náà mọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.